Bẹ̀ ẹlẹ́ja sínú kúlà o, Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o. Bí ogun yan bí oró fọ́ bí ó bá roka o, bí ó bá ṣe bẹ́ ẹlẹ́ja sínú kúlà o, Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o.
Ọmọ aláṣẹ mo ní pẹ́pẹ́pẹ́ lẹ́kùrọ̀ ń fọ́ ọmọ àpamọ̀ ara lẹ́lẹ́kùrọ̀ ń dá ọmọ àwọn má pa ọmọ aláṣẹ ẹjẹ́ àròkọ orin. Ẹjẹ́ rẹ lé ọmọ ọlọ́jọ́ bí ẹjẹ́ rẹ lé ẹnìkan mi onínúure. Òní gan ni Kàmísìrì Àtàndá ń sọjọ́ bí ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Ẹlẹ́mọ̀ká. Òkú ọdún Fawaz onínúure ọlọ́kàn re, ọmọ wọn lágọ̀ọ́ ọ̀kà, ọmọ wọn lábẹ́ Olúmọ, ọmọ Ẹ̀gbá mọ lùsàbí, ọmọ agbòǹgbò àkàlà. Òkú ọdún ọmọ erinjogún ọlá, ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé, ọmọ àrídìí ògo lójú ogun. Òkú ọdún ọmọ gbẹ́kùrà ìyẹn nílùú Ìká. Òkú ọdún ọmọ Ìkámọ̀gún àsúrà Ẹlẹ́mọ̀ká Fawaz. Òkú ọdún ọmọ aláàjà ilé ọmọ òwúlẹ̀ wúwo ní bàbá yín ni wọ́n tó ti ń wú sẹ́gi. Ó bá jẹ́lé ìyá rẹ ni wọ́n ní wọ́n lọ́mọ kò bí ọ sọ́lọ̀. Ilé ọmọ òkòkò awúmọ́yẹ̀, ilé ọmọ arómọ́yẹ̀ bí ògìlẹ̀ yeye tó bí ẹ lọ́mọ. Àṣèyí sàmọ́dún ọmọ òjì ní kùtùkùtù má gbàṣe oníṣe. Ọlọ́ọ̀kú ọdún Fawaz akéwì bíi tèmi. Ọlọ́ọ̀kú ọdún ọ̀jọ̀gbọ́n agbóhùnsáfẹ́fẹ́. Ọlọ́ọ̀kú ọdún afọ̀rọ̀jìnlẹ̀ jámọ́jọ nípa tiẹ̀. Àṣèyí sàmọ́dún olówó orí mo rẹ́yọ̀ àmọ̀ pé ọmọ wọn níjẹ̀mọ̀ ọmọ akómọyìn. Ọmọ òjì ní kùtùkùtù mẹ́ràn dídùn lọ́bẹ̀ pàjẹ́. Nílé ìyàwó rẹ̀ ọ̀hún ìyẹn níjẹ̀mọ̀. Wọn ní èní máa má pẹ́ ọlá má mọ̀ kòkó ní kì í jẹ́ kọ́mọ jẹmọ̀ ó sọ̀lẹ̀. Bó o bá délé báńkì. Ọmọbìnrin awẹ́lẹ́wà tí ò pé méjì lọ́wọ́ ọ̀rẹ́ mi Ẹlẹ́mọ̀ká. Òkú ọdún abánimúlẹ̀ mọ́ dání egun ṣóńṣó tí parí ike akáwọn mọ́ bí wọ́n gbé ń dání ẹnu. Ọ̀jọ̀gbọ́n oníwà tútù bí àdàbà. Mo ní jẹ́jẹ́ ní lọ kì í bínú ẹ̀yìn rárá. Ẹni ọba ti súnmẹ́lẹ́mọ̀ká ìyẹn Àtàndá á ti mọrú ẹni tí mò ń wí. Darúgbó tomidan ní í ṣe lóore. Lọ́lá Ọlọ́run ọba ò ní síwẹ̀. Òkú ọdún media practitioner oníṣègùn tó dáńtọ́. Ilé oníṣòwò tó gbajúmọ̀ lọ́wọ́ mi. Ní gbogbo ọjọ́ kẹta oṣù kẹsàn-án ṣe bọ́ọ̀n náà lọ́jọ́ bí rẹ̀. Wọ́n ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kó o ṣèyí tó pọ̀ pọ̀pọ̀. Mo ní àgbẹ̀ ewu ní tirẹ̀ àdàgbà ó mu ní tòsè. Àgbórákòrò ń tìgbé. Ìwọ ti sọdún èyí lọ́lá Ọlọ́run kó o ṣèyí tó pọ̀ pọ̀pọ̀. Ọ̀yá kọjọ́ tó tẹnu bẹ́pọ̀. Ọ̀yá járe gbẹ́gùrá járe lé bàbá rẹ tó bí ẹ lọ́mọ. Abẹ́òkúta òjìnà débi ká wá wọ mọ́tò débẹ̀. Kàmísírẹ́ Fawaz ó kú ọdún ọmọ ọdún àjà ṣe ń bọ̀wọ̀ náà lọ́mọ olúkútú moge. Ó kú ọdún ọmọ ọdún àjà ṣé bí wọ́n lọ máa rìnnà kérò. Wọ́n ní wọ́n lọ máa aláyàdúdú léèdó tí ń gbó wẹ́ẹ̀wẹ́ẹ̀ tí ò gbọ́dọ̀ bu ní jẹ́ ńlẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ. Ní àfọwọ́lé lékèrò. Wọ́n lẹ́yìn lọ́ máa jágbe mọ́jà kan. Àfàmọ́fàkè ni wọ́n ń pè wọ́n lé bàbá tó bí ẹ lọ́mọ. Mo ní ní gbàgùrà mo ní a kì í fàgé hàn léèdó. Mo ní onítòwọ̀rọ̀ ire. Òjò wà ní ọ̀rọ̀ kójò gbé wọn nílé èdò. Bójú ò bá gbéṣu lébè nílé bàbá yín mo ní a tún gbé gbàdo nínú oko. Ẹ ọmọ bó nílé òsùn mo ní ká pẹ́ lẹ́yìn kùlé àti títí. Mo bá pẹ́ oorun agbóńlé lọ. Ilé ọba yín mi ò mọ̀ kó lè ń yé èèyàn àjìní àgbékalẹ̀ ó sì tún jẹ sí. Ilé ọba yín yẹn ní gbàgùrà bẹ́ẹ̀ yẹn bá kéwú tí tó bá ṣàlùwàlà. Kó dà bẹ́sẹ̀ rẹ̀ ń ṣẹ̀jẹ̀. Ẹni bá máa jọba ní gbàgùrà olúwa rẹ̀ á mú mi ìdí Ọ̀ṣun. Ọ̀ṣun àfidẹ wẹ́rẹ́wẹ́rẹ́ wo mọ́. Òkú ọdún ọmọ ìlú àga ọmọ àgọ́ ọ̀kà. Òkú ọdún ọmọ olúdukú ọmọ ọ̀pá ẹ̀tẹ̀ pàgbà rírin. Àtàndá báyé bá gbà mí Ọlọ́run gbọ́ mo lè kì í dọ̀la ọ̀yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Wọ́n ní pẹ́pẹ́pẹ́ lọ́mọ ó wú ṣe nílé arọ́. Jẹ́jẹ́ lọkọ́ gbó jẹ́jẹ́ làdá gbó. Rìkú gbódù àwọn kì í kánjú kú. Lọ́lọ́ Ọlọ́run Olódùmarè ò ní kánjú kú. Mo ní àtẹ̀rẹ́ ló bí alátẹ̀kẹ́ ọmọ Òdùwà nífẹ̀ẹ́. Lọ́lọ́ Ọlọ́run Olódùmarè Ẹlẹ́mọ̀ká ò ní kú kíákíá. Èṣù ní rẹ́yìn agbẹ́bọwá. Agbẹ́bọwá kan kì í rẹ́yìn èṣù lọ́lá Ọlọ́run ìwọ lọ́mọ lékè àwọn ọ̀tá rẹ̀. Torí àpáàdì ní ṣáájú onífọ̀nà. Iwájú lójúgun ń gbé lọ́lá Ọlọ́run Olódùmarè iwájú náà ló máa lọ. Wọ́n ti sọdún èyí lọ́lá Ọlọ́run kó o ṣèyí tó pọ̀ pọ̀pọ̀. Kàmísìrì Àtàndá Fawaz tí gbogbo èèyàn mọ̀ sí Ẹlẹ́mọ̀ká. Mo ló ń fèyí dúpẹ́ ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní ìbejì rí ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.